Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey, hey, wonders dey say e shall never end. Karimo, Wunmi elder sister, don surface o, don come expose Wunmi Cynthia Adebanjo and her boyfriend in the public. Hey, hey, the public of Okoromadu, like public wey be say dem no fit even gather am at all at all, as she put am for im body woto woto. Like so many people bin dey talk am, online in-laws dey talk am say Wunmi na transformer, she be ola pio pio, but so many people no believe. Like this, like this, so for inside this very update, Karimo don come expose Wunmi boyfriend dey, because the guy too, e no wan get shame at all at all. Na so him and Karimo start dey throw words at each other. Karimo make sure say e expose them, like make I no come tell una wetin really play finish. Make una come, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning subscribers, may God continue to dey bless una, replenish una pocket for always supporting this brand. And to my first time viewers, thank you for stopping by. Let's go there, guys.
Lórí burúkú, bó ṣe ń pe $10,000, owó yẹn ti wọ̀ lójú wo, bó ṣe ń pe $10,000, owó yẹn wọ̀ lójú. Aláyé àbámọ̀, ọmọ rẹ̀ mi, ọmọ sọ́sọ́ bí owó, ọmọ sọ́sọ́ bí owó, ọmọ lẹ́kẹ̀, ọmọ ìlẹ̀kẹ̀ bí iyùn rẹ̀ mi, ọmọ sọ́sọ́ bí owó, ọmọ ìlẹ̀kẹ̀ bí iyùn rẹ̀ mi, ọmọ rẹ̀ mi, olórí burúkú, aláyé bàjẹ́.
Ọmọ kí ló pe ra ẹ?
Aláyé bàjẹ́.
Ẹ dúró náà, ẹ dúró náà, ọmọ kí ló pe ra ẹ?
Aláyé àbámọ̀.
Ọmọ kí ló pe ra ẹ? Ẹ dúró náà, ọmọ kí ló pe ra ẹ?
Orí dédé yìí ti bàjẹ́, kò rẹ́ nípa yín sọ̀rọ̀ gidi, ayé yìí ti bàjẹ́.
Ọmọ kí ló pe ra ẹ? Dúró, wọ́n tó Ọmọ kí ló pe ra ẹ?
Ayé gbogbo yìí ti bàjẹ́, olórí burúkú.
Ọmọ kí ló pe ra ẹ?
Ṣebí ìwà tí kò ní bàjẹ́, ìwà tí kò ní bàjẹ́ rè ń jà sóbò wù mí kò ní bàjẹ́ dẹ̀ ti fòbó wù mí lẹ́ẹ̀fún ẹ, ìwọ wá fẹ́ yí kwaná, má yí kwaná sílé wa, lọ yí kwaná síwájú.
Èmi ni màá fẹ́, èmi ni màá fẹ́, èmi náà ni màá fẹ́, Èmi náà ni màá fẹ́, èmi náà ni màá do.
Fáwọn yí kwaná síbí.
Èmi náà ni màá fẹ́, èmi náà ni màá do. Ṣó wá ń sunkún ni? Ṣó fẹ́ dó mi again ni? Ṣebí torí pé òrí Mohbad kú náà tó ṣe ń sunkún, ṣó tún fẹ́ dó mi ni?
Olórí burúkú lè máa dó ẹ lè máa dákọ lè máa tó òbúkọ́ dé òrùn dé, òbúkọ́ dé òrùn dé lè máa dú ẹ, irú wọn la fi ń wéwù.
ọmọ tó ní ṣàpàdé
Olórí burúkú èyí sì náà, béèyàn bá máa fá ṣàlà náà, ó gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́, tẹpá mọ́ṣẹ́ kó máa ṣọ̀lẹ, tẹpá mọ́ṣẹ́ máa ṣọ̀lẹ o. Bẹ́ẹ̀nìyàn bá máa dá ṣàlà onítọ̀hún, àtẹpá mọ́ṣẹ́ àbàtì, tẹpá mọ́ṣẹ́ máa ṣọ̀lẹ o. Àmọ́ ṣákẹ́ tó dóra yín Jẹ́ kó ṣòpó tán àbàtì, jẹ́ kó ṣòpó tán kẹ́ tó máa dóra yín o.
Mo ti tẹpá mọ́ṣẹ́ mi ò kí ń ṣọ̀lẹ. Mo ti tẹpá mọ́ṣẹ́ mi ò kí ń ṣọ̀lẹ. Owó yapa nínú bá kàǹkà mi.
Ó léwu o, ìwọ rè máa kú o. Kó kò bá jẹ́ kó ṣòpó tán kó bá dó àbàtì, ó máa yí kwaná ni o.
tó máa tọ́jú ẹ̀ ìtòlù ló ń dájọ́, ó lọ ń dájọ́, àjọ ló dẹ̀ wá bá yé ẹ jẹ́.
Àbàtì, kó kò bá jẹ́ ká ṣànà ṣòpó tán kó tó tó kó bọ́ǹdì ó máa kú ìwà oníṣẹ́, ó máa kú fífí o.
Àjọ ló bá wá bá yé ẹ jẹ́. Àjọ ló padà wá bá yé ẹ jẹ́. Ó wá ṣẹ̀ṣẹ̀ àwọn rọ̀.
Ó máa kú fífí o, fífí pátápátá ráúráú ló máa kú o. Jẹ́ kó ṣòpó tán kó tó máa fokó rè nídìí o. Ó lè wọ o, ó lè wọ torí à ń wí yín lẹ́sẹ̀ orí kúkúrú máa ṣe olórí burúkú.
Èmi ni mo máa fẹ́ ọmọ wù mí, èmi ni màá fẹ́, èmi náà ni màá fẹ́.
À ń wí ẹlẹ́sẹ̀ yìí ó jẹ́ kó ṣòpó tán kó tó máa tó kó bọ̀ nídìí o.
Èmi ni màá fẹ́,
Ẹ máa ṣe kámẹ́rà lẹ́sẹ̀ yìí o.
Millie, what do you mean?
Ẹ máa ṣe kámẹ́rà dà, ó léwu o.
Millie,
Ó léwu o. Ó dẹ̀ ní ọdún kan kẹ́ tó lè ṣe kámẹ́rà dà
What do you mean by ọrùn ẹ̀ wá?
Ó dẹ̀ ní ọdún kan kẹ́ tó lè ṣe kámẹ́rà dà, ó léwu o. Mohbad kò ní gbà o.
Àwọn ọ̀gá yìí, àwọn àṣànà
Mohbad kò ní gbà fún yín o.
Ó tún fẹ́ tó nítorí pé wọ́n fẹ́ fẹ́ mọ́ wù mí sí. Ayé wa bàjẹ́ kalẹ̀.
Millie, abeg, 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 abeg.
Ṣẹ́yìn gbàdúrà kí irú ẹ̀
Have your own. Ṣé wọn náà gbàdúrà kí wọn náà
Goodness, goodness, ọ̀rọ̀ náà kún ẹ̀ gbẹ́nu ẹ̀ gbẹ́gbẹ́ gbẹ́nu ẹ̀ dá sọ̀rọ̀.
Millie, Millie, àti
Do you pray to your Don't come
Gbẹ́gbẹ́ gbẹ́nu ẹ̀ dá sọ̀rọ̀ tó máa wí kọ́ ìkọ̀ ilé.
Kàrímọ́, Kàrímọ́, mo fẹ́ tó bí tó mo fẹ́ tọ́ mọ́ wù mí.
Bí ọmọ fún lówó adití.
Do not even come for me, Millie. Don't come for me.
Goodness, kí o mọ̀, kí o mọ̀ ọjọ́ wo ló dáyé? Ọjọ́ wo ló dáyé? Ká ń sọ̀rọ̀ àtàyébáyé kò náà ìjọ wo ló dáyé?
Títí lẹ́kún ó
Ó rí pé tí láì ìyá láyà yìí gan Panumọ́.
Láwùjọ ojú òtí.
I am not going to marry you. I am not going to marry you. I am not going to let you to fuck me, Karimot.
Look, Millie, please, please. If I don't come for you, don't come for me, please.
Ẹranko dídì.
I don't.
I will marry Ọmọwùmí. Yes, I will marry her.
Don't, don't engage me.
Karimo, òkò lọ kú dànù.
Àbàtì, ó ti tó ìwọ Àbàtì
Ó tún fẹ́ dómi. Ó tún fẹ́ dómi. Ìyẹn ló ṣe ìkan tó ṣe ń bí mi inú, ó tún fẹ́ dómi. Olórí burúkú ni ẹni. Mo sọ pé mo fẹ́ fẹ́ Ọmọwùmí, ó tún fẹ́ dómi.
Ó ti tó.
Ẹ Abati, òkòbó ni ẹ, òkòbó ni ẹ.
Mo fẹ́ Ọmọwùmí, ó tún fẹ́ dómi. Olórí burúkú ni wọ̀ yìí.
Ó lè ṣe bó ti gbọ́ nùtàn pókòbó ni ẹ.
Tó ẹni.
Wọ́n wá pé kó o bá lè kó tó o bá fẹ́ ṣe é ṣe kó lọ fọ́pọ́.
Lọ jókòó ti daddy, lọ jókòó ti daddy Jordan, kò fi mí sílẹ̀. Èmi ló máa fẹ́ Ọmọwùmí, mo dẹ̀ máa fẹ́.
Wow, I love this. Peace. Peace. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tó wà important. Not pé ká kàn máa tanu síra wa anyhow. Ẹ jẹ́ ká
No.
You can be civil. Let Oníkálukú have your opinion and I will have my opinion.
Miss Delight, Miss Delight, I'm not delight Let me tell you, let me tell you
Must we
Hold on, Abati, Abati, please, Abati, please, please,
one thing.
Abati, please, hold on.
Please. Look, gbogbo argument, gbogbo banter or whatever, kò make any sense. I swear to God.
Like it's not necessary.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ látàárọ̀ sí mi tí ẹ lè mú nǹkan kan dání nínú ẹ̀.
No,
It's just a total waste of time, to be honest.
Ẹ̀yin lẹ dálẹ̀, Delight, ẹ̀yin lẹ dálẹ̀, ẹ̀yin lẹ dálẹ̀, ẹ̀yin lẹ dálẹ̀, ẹ má wá jọra, ẹ̀yin lẹ dálẹ̀, ẹ̀yin lẹ dálẹ̀, ẹ̀yin lẹ dálẹ̀, Ṣèbẹ́lẹ̀ tí lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Wọ́n kì í gbà àjọ ṣòfò. Wọ́n máa ń gbà àjọ ṣe nǹkan gidi ni. Wọ́n kì í gbà àjọ ṣòfò.
Ṣé platform
Ṣèbẹ́lẹ̀ tí lọ, ẹ̀yin lẹ dálẹ̀, ẹ̀yin lẹ dálẹ̀.
Báwo ṣe dálẹ̀? Platform ẹ̀kọ́ ni mo wà náà. O lè ní kí n máa lọ. If I'm ready to go, I will go.
Dání wọn kì í gbà àjọ ṣòfò.
Ẹ jókòó, àmọ́ ẹ̀yin lẹ dálẹ̀, ẹ̀yin lẹ dálẹ̀.
Can't we be civil? Can't we be civil?
Ṣọ́ndífá lamẹ́ríkà ni, ṣọ́ndífá ní Canada ni.
Abati, please don't answer her. Please,
No, wọn kì í
Ṣé wọ́n máa ń dá Ifá ní Canada ní? Ifá ló ń dá Canada.
Until we establish that fact, then we be okay.
Ifá ló ń dá Canada. Ifá ló ń dá. Bàbá onífá ni ẹ́.
Stick to your opinion and let me stick to my opinion.
Ó ti ń sunkún bẹ́ẹ̀, ó ti ń sunkún. Oh, God.
Èèyàn kan ò lè change mind èèyàn kan.
Ta ló ń sunkún?
Ó ti ń sunkún báyìí.
Èèyàn ò dẹ̀ lè enforce, ó lè enforce.
Olórí Gbogbo aṣọ ẹ, gbogbo aṣọ ti kún ọmọ ẹ lára.
Èèyàn kan kò dẹ̀ lè enforce.
Babaláwo tó ń dífá irọ́, babaláwo tó ń dífá irọ́, gbogbo aṣọ ẹ ló ti kún.
What did you say, Miss Delight?
Abati,
Miss Delight, ẹ má bí mi inú o.
TikTok TikTok people, ẹ jára yín o.
Ẹ má Miss Delight, ẹ má bí mi inú o. We are correcting someone here, ẹ̀dẹ̀ fèsì mi.
Èèyàn ń já bàtì, èèyàn ń já bàtì nílùú èyìnbó.
Mo sọ fún yín pé báwo lèèyàn ṣe máa gbàjọ $10,000 tó máa fi ṣorí burúkú ẹ sí yẹn, ẹ rọrọ̀ sọ sí yẹn.
Olórí burúkú kò pẹ́
Miss Delight, ẹ rọrọ̀ sọ sí yẹn. Báwo yẹn ṣe máa gba ẹ kí ló ń dájọ́ fún
Babaláwo ifá ẹ̀ ò sọ fún ẹ pé mo tún ti ń dà mí.
Ẹ tú bàbá tó sọ
Ṣé o tí ọ̀pẹ̀lẹ̀ ò tí ì sọ fún ẹ pé mo tún ti ń dà mí lọ́wọ́?
Irọ́ sẹ́mi ò rí gbà báwọn àṣẹ dájọ́ sórí burúkú.
A tún ń dà mí lọ́wọ́
Ó dájọ́ sórí burúkú.
Àbàtì, kí ni tiẹ̀ pẹ̀lú àjọ alájọ?
Irọ́ A gbọ́dọ̀ ṣe accountability lórí àjọ yẹn.
Wà dájọ́ ni.
A gbọ́dọ̀ ṣe accountability.
A tún ti ń dájọ́ mí lọ́wọ́, ó yá lọ kú.
$10,000 tó lọ sọ pé ó fi ṣe case, a gbọ́dọ̀ ṣe accountability lórí ẹ̀. Ìtorí ó fẹ́ jà wá lólè ní, ó fẹ́ jà wá lólè ní, ó fẹ́ ká dáwó fún ẹni.
Kàrímọ́ fún Àbàtì ní link àjọ, ẹ jẹ́ kóun náà join àjọ.
Mo jẹun mo yó ni.
Irọ́ o.
Ẹni tó bá jẹun tó yó tó jà
Elébi, elébi ni ẹ, elébi ni ẹ, elébi ni ẹ.
Láàárín oṣù 3.
Elébi. Irọ́ ni, kò tó tọ̀nà àti gbàjọ. Wọ́n ṣàrùn gbogbo ẹ̀ ìtorí pé orí páyé ẹ̀ ti fẹ́ bàjẹ́ tán.
Ó ṣàdájọ́ ṣèbí ẹni tó dájọ́ ló ń kájọ.
No, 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 ẹni sùúrù, ẹni sùúrù. Ìgbà táyé ẹ̀ ti fẹ́ bàjẹ́ tán, ẹ understand?
Nígbà tí wàá tí Wùnmí bá dóra yín lójú tán, èmi ló sì máa wá dọ̀bálẹ̀ fún.
Ó yẹ ṣe wá wò pé ok o, kí nìkan tá a lè papọ̀ tá máa fi dá lóhùn.
Èmi ló sì máa wá dọ̀bálẹ̀ fún tó máa wá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀.
Ìwọ, you are an outcast now.
Nígbà tẹ́ bá dóra yín lójú tán.
Wọ́n mọ ẹbí Wùmí ò recognize ẹ̀.
Èmi ló máa wá dọ̀bálẹ̀ fún. Wọn ò tí ì bí ẹ dá.
Wùmí ò recognize.
Nígbà tẹ́ bá fẹ́ra yín tán, tẹ́ fẹ́ra yín, tẹ́ dóra yín lóyún tán, èmi ló sì máa wá tọrọ ọmọ lọ́wọ́ Èmi ló sì máa wá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀, wọn ò bí ẹ dá.
Wo, tó bá ti bí ẹ dáyé kiri ẹ tó bá ti bí ẹ dáyé kiri ẹ níbi wedding yẹn, etí ẹ̀ mo máa fọ mọ́lẹ̀ ni. Èmi fún àwọn máa fọ etí ẹ̀ mọ́lẹ̀ Tó bá bí ẹ dáyé kiri ẹ bẹ̀, tó bá ti bí ẹ dáyé kiri ẹ níbi wedding wa.
Babaláwo tó ń dífá ọ̀run. Babaláwo tó ń dífá ọ̀run ní Canada.
Wọn ò tí fún ẹ níyàwó, ó ti tẹ́tí àná.
Babaláwo Canada.
Àná ta lànà ilé òkú ṣàná wọn mọ̀ rí ilé ọmọ Wùmí, wọn mọ̀ rí ilé òkè ṣà.
Ẹ wọ́n ìfúnlọ́mọ lórí burúkú tí ń sọ̀rọ̀ sánà. Alẹ́ mi ló sì máa wá tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀.
Ilé òkè ṣàná Tí bá ti lè fọ́.